Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri tìbútòrò àgbáyé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Laji Abbas náà ni. A ti wà ní rédíò IBR lálẹ́ báyìí láti bẹ̀rẹ̀ ìtàn tuntun ní alẹ́ tòní, ìyún ìtàn Yorùbá ní IBR. Ìní báwa náà sì máa pé ní alálẹ́ ọjọ́ àìkú ilé la máa ń ṣe ètò lórí ìkànnì rédíò IBR. So, pẹ̀lú ògo Ọlọ́run, a ti pé ọdún kan, mo rò pé ọjọ́ kẹsàn-án oṣù kejì ló pé ọdún kan tá a bẹ̀rẹ̀ ètò lórí rédíò IBR. Pẹ̀lú ògo Ọlọ́run, ìtàn Ọ̀rànmíyàn lẹ́yìn à ń bá bọ̀ ńbẹ̀ léyìí tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ gidi gan ni à ń bá bọ̀. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí ìkànnì rédíò Amútajérò IBR 92.5 FM. A sì lè lọ sórí Listen to My Radio. Tá a bá lọ sórí Listen to My Radio, àwa náà a máa, tá a bá ti lọ tẹ IBR sí, a máa rí wa gbọ́ kedere, láti máa rí wa wò. Tó ṣe pé kò síbi tá a bá wà káàkiri àgbáyé, a máa rí wa ní lẹ́yọ̀ sọ́kà iná ni a máa rí wa wò. Ẹ bẹ́ẹ̀ ṣe mọ ẹyẹ, bí mo ṣe máa ń sọ, ẹyẹ kì í fi apá kan fò. Èmi àti ọmọ mi, ojú tó lé ojú tó kó náà ni má bọ̀ jẹ́ wọ́n rójú rẹ iná láti jọ sí ètò ní alẹ́. Ọmọ mi, ojú tó lé ojú tó kó náà láti jọ sí ètò ní òní. Àwọn èèyàn máa ń sọ ń gbòòrò pọ̀ popular jù mí lọ.
Bàbá ló kọ́ làbàtà ni mọ́dù sọ bàbá.
Alábàtà wọ́n ní ètò ojú tó lé, wọ́n máa ń pètò wọ́n lé àwọn ẹni tí fẹ́ sọ ètò dètò ìmọ̀lẹ́ ara èmi mo lè tó ojú tó lé kọ́ ló lè tó sọ fáwọn ẹni ìsìn jáwé èèyàn ọmọ ẹ tó lè tó.
Bàbá ló lè tò, bàbá ló lè tò náà.
Bàbá ló lè tó kọ́, sọ ní Yorùbá, sọ ní Yorùbá.
Bàbá ló ní ètò, omi ló ní dòdò.
Lọ́la àwọn èèyàn sọ pé ẹgbẹ́ àwọn yàrá ètò ojú tó lè ètò ojú tó lé kọ́, ètò ojú tó lé kọ́, ojú tó lé ò tí ì lè tó mọ́ gbètò mọ́ mi lọ́wọ́, mọ́ fi búrẹ́dì kó mi lọ́wọ́ bẹ̀, mọ́ gbètò mọ́ mi lọ́wọ́. A tó pàdé ní aago 9 yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àti múra lẹ́ ìṣẹ́jú 10 ló kù báyìí tẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa náà ní Amúti Ajérò. Bákan náà ni mo sì pàrọwà sí ẹ̀yin èèyàn wa, àwa ọmọ Yorùbá àtàwa Haúsá àtẹ̀ntí èsì Yorùbá tá à ń gbé ní agbègbè Sásá, ká jọ ẹ jẹ́ ká jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀, ká ṣe sùúrù. Ọjà tá a ti jọ wà, tá a ti jọ ń ṣòwò, tó ṣe pé kì í sọdún kan, kì í sọdún méjì, kì í sọdún 10, ibi tí gbogbo àjọ kọ́lé, Haúsá, Fúlàní, Yorùbá, Tápà, tá a jọ kọ́lé tira wa, nǹkan yóò wá ṣẹlẹ̀ láàrin ọjà, a lè yanjú ẹ̀ láàrin ara wa ní ìtùbínùbí. Abẹ̀ wá nítorí pé ẹ ń bá dé Sásá inú ò mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ má sì já gbé ìròyìn ẹlẹ́jẹ̀ àbí ìròyìn tó bá lè da nǹkan rú, ẹ má já gbé. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúṣèyí Mákindé, nípa ìgbésẹ̀ akin kóńlé ó gbélé tí wọ́n gbé ní gbogbo agbègbè náà àti ọjà náà tí wọ́n ní kó di títì pa, ibi tí gbogbo wa ti jọ ń ṣòwò tá a sì dára wa mọ̀. Kí ló dé táwa máa bára wa jà? Ẹ jẹ́ ká fọwọ́ wọnú. Tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ṣe pé Haúsá ló jẹ̀bi àbí Yorùbá ló jẹ̀bi, òfin ń bẹ nílùú, àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn sì ń bẹ. Ẹ má jà máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa. Àwọn Haúsá tí ń ta ọjà ní Sásá, Bódìjà, àbí tẹ́ wà Sábò, àbí tẹ́ wà Lákínyẹlé kọ́ ni ọ̀tá wa. Àwọn tí wọ́n ń dáràn inú igbó ni wọ́n ń gbé, wọn ò gbé láàrin ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ń da màálù tí èsì ọ̀daràn tó ṣe pé àwa náà ń rí wọn, wọ́n ń bẹ káàkiri tí wọ́n èsì ọ̀daràn. Àwọn ọ̀daràn yìí yàtọ̀, wọn èsì ara wa. Ká ṣe sùúrù, ká ṣe sùúrù láàrin ara wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ wa, pàápàá aláṣẹ àti ìgbìmọ̀ iléeṣẹ́ Impact Business Radio Amútajérò, tó ṣe yí pé a pé ọdún kan tá a ti ń bá ètò bọ̀ ní ibẹ̀. Iná tó darapọ̀ mọ́ wa ní orí ètò ní alẹ́ tòde láti gbọ́ ìtàn Ọ̀rànmíyàn tá à ń bá bọ̀. Apá kẹrin ni a sọ ní.
Mo ti gbé bàbá wá sórí ètò lálẹ́ tòní.
Ọ̀sẹ̀ kí ni?
Mo gbé bàbá wá sórí ètò lálẹ́ tòní.
Ọ̀gbẹ́ mi wá sórí ètò, àbẹ́yìn lẹ́sètò ẹ̀yà ara lé ojútẹ́lé ní ó ṣètò lálẹ́ o.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ gbọ́ lálẹ́.
Ìtàn wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ o?
Ìtàn náà tá à ń bá bọ̀ rẹ̀ ni bàbá.
Ìtàn wo là ń bá bọ̀?
Ọ̀rànmíyàn.
Ẹ̀yin lẹ́sọ̀ ẹ̀tàn.
Ẹjọ́ àpá ìlàlẹ̀ bàbá.
Sẹ́yìn náà, ẹ̀yin àgbàlẹ́kùn sọ pé tókété bá dàgbà tán mọ́ bẹ́ẹ̀ ni ojú tó lé ti tó tàn sọ o. Ojú tó lé ní ọ̀sọ̀tàn lálẹ́. Ọlọ́run kò síbi tó lè sá sí. Mo ti mú ọ dé, àti wà ní IBR, kò síbi tó lè sá sí. Ṣe ti gbọ́ nìṣẹ́ báyìí pé ká fọkàn balẹ̀ pé ojú Kàhẹ́n, ojú tó lé.
Ẹ máa bá mi bọ̀, ẹ máa bá mi bọ̀. Bàbá.
Ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin lè máa ṣètò lálẹ́ yìí, ẹ sì ní sá lọ.
Bàbá.
Ẹ ní sọ pé ẹ fẹ́ lọ tọ̀.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Ẹ nílẹ̀ fẹ́ lọ tọ̀.
Àtọ̀ ẹ.
Ẹ tọ̀, ẹ ṣètò.
À ń ṣètò.
Ká fọkàn balẹ̀, ẹ níbi kankan tẹ́ ẹ fẹ́ sá lọ.
Láíláíláí.
Ẹ bó ṣe rí nù, bó ṣe rí nù, á pàdé ní láàrin ìṣẹ́jú bíi 6 sí nísìnyí báyìí. A máa pàdé ní orí ètò ìtàn wa, ìtàn Yorùbá, ẹ̀ ká lè mọ àwọn ìtàn tí à ń bá bọ̀. Mo sì dúpẹ́ o, bí mo ṣe máa ń sọ, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa nípa bí ìtàn Yorùbá ṣe ń lọ síwájú. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìfọ̀rọ̀wérọ̀ tiẹ̀ wá ń wá káàkiri tìbútòrò àgbáyé, táwọn èèyàn ń pè wá káàkiri. Iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa iná ló sọ wá di gbajúgbajà òpìtàn àti olùwádìí káàkiri àgbáyé. Àkámọ̀ tó gbàgbé ẹ̀ ojú tó lé lọ́ máa ṣètò ní alẹ́ yìí o.
Tójú tó lé.
Ẹ̀yin lẹ́ ṣètò.
Ìsá àsáǹtà ìwádìí.
Ẹ̀yin ni àsáǹtà ìwò kan náà, ẹ̀yin lẹ́ máa sọ̀tọ̀ rẹ̀ Ẹ̀gbẹ́ bàbá bàbá ẹ̀ ṣètò.
Èyí tó bàbá bọ̀ lálẹ́ tòní nì. Bàbá mi ààrẹ olùpìtàn lẹ̀ bàbá gbé bọ̀ lálẹ́ tòní bàbá.
Ókè o. Bákan náà, ìtàn tẹ́tù wa sọ, ìtàn tá a fẹ́ bẹ̀rẹ̀ ní orí Facebook àti YouTube wa, tá a fẹ́ bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tá a mú ní ìtàn Òkè Ìmẹ̀sí. Kí lẹ fẹ́ mọ̀ nípa Òkè Ìmẹ̀sí? Irú adé wo ni wọ́n ń dé ní Òkè Ìmẹ̀sí? Ẹgbọ́n, eégún kan bẹ lókè Ìmẹ̀sí téèyàn bá ya àwòrán rẹ̀ tí kì í yà. Ẹgbọ́n o, ta ló bí àwọn tí wọ́n tẹ Òkè Ìmẹ̀sí? Níbo ni wọ́n ti wá? Ìmẹ̀sí mélòó ní ń bẹ? Kí ni ìtumọ̀ Ìmẹ̀sí gan? Tàtí ẹ̀ ní Fábùnmi Òkè Ìmẹ̀sí, níbo ni a sín sí? Ẹgbọ́n, ìlú Òkè Ìmẹ̀sí ńlá ti bẹ̀rẹ̀ ìjàgbara ogun Èkìtì parapọ̀, léyìí tí àwọn ìran Ìjẹ̀ṣà tí wọ́n fi bọ́ ní ọwọ́ àìṣàkóso àti ìjẹgàba Ìbàdàn ní ọjọ́ náà. Ta ni ọba Òkè Ìmẹ̀sí tí òní? Kí lẹ fẹ́ mọ̀ nípa ìlú yìí? Ṣé lóòótọ́ ni pé Òkè Ìmẹ̀sí òkè yìlú ìpo àbí atẹ ìlú yìí sí orí òkè? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tẹ́ fi ń gbọ́ mi, ojú tẹ́ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní di. Pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé o nígbà bá bẹ̀rẹ̀ ìtàn Òkè Ìmẹ̀sí. Mo sì máa ń sọ fọgbà tá a máa ń pè afẹ́ ká bá wa sọ ìtàn wa, táwa náà bá ti kàn sí wa, á bẹ̀rẹ̀ iṣẹ́ ní orí rẹ̀. Òun títí ìgbà tá a pàdé nínú kulu lálẹ́ fún ìtàn ńlá. Ẹ ṣé gan-an. Lájí Abbas yín náà ni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Lógun ọ̀fẹ́, lógun ọ̀fẹ́. Ẹ múra àti fẹ́ wọ studio. Ẹ já pàdé. Ẹ lọ sórí èyí tó bá fẹ́ wò wá live, ẹ lọ sórí Listen to My Radio, ẹ lọ download application yẹn. Ibẹ̀ lẹ́ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa. Olóòtú mi ní kí mi, ibẹ̀ lẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ wa pé